Ìṣẹ̀ṣe ló lè ṣe é, ẹ mọ́ tán wa mọ́, ó ti yé wa. Ìṣẹ̀ṣe ló lè ṣe é, ẹ mọ́ tán wa mọ́, ó ti yé wa. Ṣe rí eléyìí tá à ń sọ, àwọn mùsùlùmí àwọn ni wọ́n máa ń sọ yẹn, ṣùgbọ́n e tí wọ́n ń sọ, wọ́n mú látara ẹni, torí pé eléyìí tá à ń sọ tá a bá ń sùn yẹ̀rẹ̀ tàbí tá a bá ń kífá, ara wa ni wọ́n ti mú. Ẹ̀há híhá nínú Ifá ni wọ́n ti mú. Ká máa tábà, ká máa wẹwọ́, ká máa wẹsẹ̀ nínú Ifá ni wọ́n ti mú. Kódà ìmọ̀ lọ́ọ̀rì kí irun mọ́lẹ̀ tí wọ́n tún sọ di ká máa kírun, inú Ifá gangan ni wọ́n ti mú. Tá a bá wá fèdè ti ọ̀hún, tá a bá fi wá pè ní e lórí orin tá a kọ, á wà tún padà sí ti ìṣẹ̀ṣe, nítorí pé àti gbogbo wọn pátá tí wọ́n ti lọ, gbogbo yín náà pátá lẹ̀ ń padà bọ̀. Àti Buhari ọmọ Musa, eléyìí tá a fẹ́ fọ̀rọ̀ pa alákìyèsí tó jẹ́ final warning. A wà tún tún orin kan, ṣùgbọ́n ègbé tí Fáláfi wàá gbé léyìí tí í ṣe in. Àwọn ni wọ́n máa sọ pé e in làwa máa sọ. Ìṣẹ̀ṣe ló lè ṣe é, ẹ mọ́ tán wa mọ́, ó ti yé wa. Ìṣẹ̀ṣe ló lè ṣe é, ẹ mọ́ tán wa mọ́, ó ti yé wa. Àti dú ọpẹ́, adú ọpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba lánàá, ọba lónìí, ọba títí ọjọ́ ayé àìnípẹ̀kun, ọba ọlọ́wọ́ gbọgbọrọ eléyìí tí yọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ó tó ọjọ́ 7, ọjọ́ 3 tí a ti gbúrò ara wa. Ẹ wo iṣẹ́ fàlà, ìlú Ìlọrin ni mo wà o. Ètò ìrìn àjò kan lórí bí ó ṣe dá ńlá bá lọ síbẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ pé awo lọ́làre Ifá ọgbọ́ ẹ̀yin lẹ́jàre o. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ kọ́ iná ló yẹ kéèyàn máa gbé sórí afẹ́fẹ́, torí pé èyí ṣẹlẹ̀ ó dorí afẹ́fẹ́, tọ̀hún ṣẹlẹ̀ ó dorí afẹ́fẹ́. Àfi ká ṣe é, nítorí pé bá a bá ṣe ẹ̀yìn tí ó bá mú òǹkà wá níjọ́ tọ́rọ̀ bá níyì lèèyàn máa ń sọ. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba tó fún wa láṣeyọrí lórí ìrìn àjò náà. Mo sì tún nígbàgbọ́ pé àṣeyọrí yóò túbọ̀ tún bẹ́ ní kọ̀ọ̀kan, torí pé nínú ìṣẹ̀ṣe ohun tá a nílò lákòókò yìí, bí a bá rẹ́ni tó bá hùwà àbàjẹ́ tàbí tó bá ṣe ní tí ọ̀dà sí ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká máa challenge wọn. Àìsọ̀rọ̀ wọn, àìsọ̀rọ̀ wa tẹ́lẹ̀ tá a máa ń dákẹ́ bí ẹni pé àmèsì ọ̀rọ̀, ìní ń fún àwọn wọ̀nyí ní liver, ìní ń fún wọn ní gboyà, ló ṣe jẹ́ pé bá a bá rẹ́ni tó bá fẹ́ bọ́ bá fẹ́ ṣàṣírí nu, oníṣẹ̀ṣe ní ọmọ tó fi tanu, oníṣẹ̀ṣe ní ọmọ tó fi sọ̀sọ́kúsọ. Eléyìí ńlọ́wọ́ àti ẹ̀tún wá tún ṣe mí lè mọ̀ nígbà tí mo wá tún gbóhùn aláàjì wa àlejò wa, torí pé n ti ń jẹ́ aláàjì àlejò ni, aláàjì wa àlejò wa Buhari ọmọ Musa, tí wọ́n wá tún jẹ́ pé àwọn ní wá tún sọ̀sọ́kúsọ lórí tí ń jẹ́sẹ̀ ṣe. Ó tiẹ̀ yẹ ní gbogbo kó dín wáró kò yẹ àtọ̀ lébi irú tẹ̀yìn abẹ́ ẹ̀gbọ́n bàbá, torí pé nínú ọ̀jọ̀gbọ́n tá à ń fojú làákàyè àgbààfà, ẹni tó gbéṣẹ́ dání tí nǹkan yé ọjọ́ pípẹ́ tí à ń fojú rẹ̀ wò yín lẹ́wà, ṣùgbọ́n bó ṣe wá di pé ipò àgbà yẹn wá tún fẹ́ gbéra yín padà dọmọdé, ìní òye mi, nítorí pé ọ̀rọ̀ omi eléyìí tẹ́ ẹ sọ nípa rẹ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀, ṣùgbọ́n yẹ ká tún fẹlẹ́ náà tún ṣe final warning pé torí pé ifá ní tá a bá rí tá a bá wí, Ọlọ́run ẹni ọmọ Ọ̀rúnmìlà ní tá a bá rí tá a bá sọ, ẹ máa di ẹ̀ṣẹ̀ síni lọ́rùn. Adífáfẹ́ni tá a wí fún tí ọ̀gbọ́ eléyìí tí ń gbógun lọ sí ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí bàbá wa Alhaji wa Buhari, àwọn ọ̀rọ̀ tí wọ́n ti fún yín ní wọ́ọ̀nì rẹ̀ yìí, ẹ má jẹ́ kó tún wáyé mọ́. Nínú àwọn àáfàá tó yẹ ká fẹnu àpọ́nlé, tó yẹ ká máa sọ pé wọ́n ṣẹ́ ní àbùkù, inú wọn lẹ́wà, ṣùgbọ́n ńgbà tẹ́ wá fẹ́ dára yín padà sẹ́yìn yìí, ńlọ́wọ́ á jẹ́ ń tọ́jọ́ mí lójú, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé ẹ ti gbọ́ abẹ́ ẹ̀ gbọ́, torí pé Buhari ọmọ Musa nígbà kan ẹni ká máa sọ̀rọ̀ láì gbèsì, ṣùgbọ́n lákòókò tí a wà yìí, béèyàn bá sọ ohun tí ọ̀dà ṣíṣẹ̀ ṣe, yóò gbọ́ tí pọ̀rí pọn gbálákú babaláku bàbá rẹ̀ o, torí gbà tá a tún pìtàn tẹ́ sọ pé Adéifá o tún dé o, ìtàn tí wàá ń bẹ lọ́yìn, ìtàn tí yín náà ń bẹ lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ bá ti fẹ́ ká máa pìtàn ara wa, ẹ jẹ́ kó ní kálukú ká fi ṣe lólúfimọ́ bẹ́ẹ̀, ìwà jólúfimọ́ bẹ́ẹ̀. Aláàjì wa Buhari ọmọ Musa, ẹ̀yin náà lẹ́kọ́ nìkan fáyé, ẹni ará Ajíkòbí ló bí Buhari, àwọn náà ní àdìtẹ̀ mọ́ òkè súnà lọ́dàgbà sí uwàlà ìlà ìlà ńlá la ìlà ìlà ńlá. Ìwà ṣe bẹ́ẹ̀, Ará Ajíkòbí tí wọ́n gbógun ti Buhari, kí ni Buhari ṣe fún wọn? Bára Ajíkòbí bá gbógun ti Buhari tó jẹ́ pé wọ́n lè kúrò lé bàbá rẹ̀ tó dòkè súnà, ìmọ̀ ṣèrìn àjò yìí kí ọmọ jẹ́ pé oníṣẹ̀ṣe náà wà tún padà tún gbógun ti Buhari eléyìí tí sọmọ Musa mọ́ mẹ́nu bà ìṣẹ̀ṣe. A pè yín pé ẹ wá sinfá, àwa mọ̀ pé jẹ́jẹ́jẹ́jẹ́ yín lẹ̀ ń bọ̀, ẹ mọ̀ pé àwa náà pé ká wá kírun, torí pé kò sẹ́ni tá a pè pé kó wá sin fáwọn. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, ẹ ń padà bọ̀. Tó bá jẹ́ pé àlámọ̀rí àti tífà sọ pẹ̀lú Buhari ọmọ Musa ni látara ọmọ rẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ̀ sì ń bẹnu ẹni tó yé ti yé tẹ́lẹ̀, toró ti yé yín tẹ́lẹ̀. Àjọ ń ṣẹ̀ṣẹ̀ ṣe ni, àjọ ń ṣe ni. Bọ́ bá jẹ́ pé ẹ̀ bá wá ṣẹ̀ṣẹ̀ ṣe rí, tẹ́ ẹ̀ bọ̀ ọ̀sà rí, tẹ́ ẹ̀ ṣògùn rí, ẹ sọ gbangba gbangba lójú ayé. Bí nǹkan bá wá yé yín tẹ́lẹ̀, tẹ́ wá tún fẹ́ padà nípò ẹni tí nǹkan ò yé, ah bàbá, Ọlọ́run mọ̀ ní sọ ọlá yín di ọlá tí ń rẹ̀ yín. Ẹ dákun nítorí tolódùmarè, mò ń fẹ́lẹ̀, mo fi ń rọ̀ yín, mo fi ń bẹ̀ yín ni. Nínú ọ̀jọ̀gbọ́n àáfàá téèyàn fẹ́ lè máa fi tiẹ̀ tọrọ, tó jẹ́ pé kò sí ìjà àáfàá tàbí ìjẹ́ ẹlẹ́kọ̀ọ́ tí ò ní kẹ́kọ̀ọ́ látara Buhari, ṣùgbọ́n ètò ẹ̀ ń kọ́ wa ìkọ́kùkọ́ ni o. Bẹ́ẹ̀ bá wá ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ omi, ọ̀rọ̀ omi, kí agbára kí lomi ní, omi tí ò lágbára kankan, kéèyàn ó sun ìgbẹ́ra bàtà kó wá lọ rèé dà sínú omi, kó wò bọ́yọ̀ omi bí ọ̀fọ̀hún àbí ọ̀fọ̀hún. Buhari ọmọ Musa, ẹ mọ́ sọ̀yún mọ́, nítorí pé ilé ayé tá a wà yìí, ilé ayé tá a wà yìí, nínú omi ló ti jáde. Omi tẹ́ ń sọ̀rọ̀ yìí gangan ju ànábì lọ. Ọ̀rúnmìlà lọ́lọ́dúnmáre sì fi ṣe alákòóso rẹ̀, torí pé Ọ̀rúnmìlà lẹni tó gbé ayé nígbà tí kò tíì sí ìmọ́lẹ̀, tó gbé nínú òkùnkùn fún ẹgbẹ̀lẹ́gbẹ̀rin ọdún. Àmọye ìrìn àjò tọ́rúnmìlà wá gbé nínú ayé láì tíì sí ìmọ́lẹ̀ yìí ńlọ́fà tó fi bẹ́ lọ́dùmarè pé kó jẹ́ kí ìmọ́lẹ̀ kó wà. Ṣé wá rí pé níbi mo jù ọ́ lọ ńlá àgbàlagbà ẹni tí mo ṣẹ́gun ọmọdé. Ilé ayé tá à ń sọ yìí nínú omi ló ti jáde. Ìwọ Aláàjì wa Buhari ọmọ Musa, ìwọ sọ pàtàkì tí ṣẹ̀ṣẹ̀ ṣe fún ọ, eléyìí tó fi mẹ́nu àbùkù tó fi ń bá ọ wá ń sọ pé agbára kí lomi ní, omi tó jẹ́ pé nínú omi ńlá ti dá ọ. Àlìkúrà ní dúníyà àlákínà kún wà á dúníyà, èyí tí mo mọ sọ̀hún. Nínú omi ìwà tinú omi ń jáde látara ìyẹ̀pẹ̀ tá a wá dá ọ, tá a tún fomi kún, tá a wá fi mọ́. Ṣerú ẹ̀dá bẹ́ẹ̀ lọ́wọ́ máa sọ pé kéèyàn wá ṣùgbẹ́rà pàtà, kó ṣùgbẹ́ bàǹbà, kó ṣùgbẹ́ rùkùsù, ẹ́ kó wá lọ rèé jù sínú omi? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń pàfin léèbó, tẹ́ ń pèbó láàfin, tẹ́ ń sọ pé omi tí ń bẹ lára bàbá kápọ̀ pọ̀ mọ́ mi ìyá, eléyìí kì í somi. Àtọ̀ ara ọ yàtọ̀ sí ti ń jẹ́ omi. Kódà omi bó ṣe wá tún pẹ́ka nílé ayé òun ńlọrọ̀nmìlà ló ṣàlàyé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àti sọ síwájú, ọ̀tọ̀ lómi, ọ̀tọ̀ lodò, ọ̀tọ̀ ní sẹ́lẹ̀rú. Àwọn ìrìn àjò tá a wá ń sọ yìí pé nígbà tọ́rùnmìlà tọ́rọ̀dùnmìlà wá fi ṣe olórí àti ìgbé ayé ọmọ ẹ̀dá àti olókun fúnra lára rẹ̀, torí pé olókun ilé olórí ayé ni o, ló ṣe jẹ́ pé ó ní àjọṣepọ̀ tí ń bẹ láàrin olókun àtọ̀rúnmìlà tí wọ́n fi máa ń sọ pé ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Ìmọ̀ jẹ́ bẹ́ẹ̀. Gbogbo ìrìn àjò pátá, omi, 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 ṣùgbọ́n kò wá jọ mí lójú ná, torí pé nílẹ̀ Mẹ́kà wọn ò lómi tààrà débi pé wọ́n tiẹ̀ mọ pàtàkì omi. Torí pé tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ ni pé ṣé alukuran kò yọbi kankan sílẹ̀ láti jẹ́ kí èèyàn ṣe pàtàkì tí ń jẹ́ omi ni? Kò sọ pàtàkì omi ni, kò sọ pé omi la fi ń so gbogbo, kò sọ pé omi la fi ń ṣe gbogbo ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá tí ń bẹ lókè ìpẹ̀ tí ń bẹ nílé ayé. Kò sọ bí wúlò omi bó ṣe tó ni. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa, ṣùgbọ́n ìwọ̀nba omi sẹ̀mìsẹ̀mí tí wọ́n ní nílùú Mẹ́kà náà wọ́n tún ń tà náà ni. Bá a ṣe lómi nílẹ̀ wa tó pọ̀ tó, ẹlòmíì ó tún lọ sí ilẹ̀ Mẹ́kà, èyí tó jẹ́ 2 litres, 4 litres ìní ó tó gbé wá láwàá mọ́ sẹ́mu ní síbí kọ̀ọ̀kan pé ẹyẹ wa mú omi sẹ̀mìsẹ́mì rí tó jẹ́ pé omi tá a ní. Kódà omi tí ń bẹ nílùú Ìlọrin, pàtàkì rẹ̀, ó lómi tí ń ṣèbọ̀ ń bẹ̀. Alhaji wa Buhari ọmọ Musa, ó lómi tí ń ṣèbọ̀ rẹ̀ nílùú Ìlọrin, tí wọ́n sì tún ń ṣèbọ̀ rẹ̀ títí tó fi di ọ̀la. Ọ̀rúnmìlà níràwé tó tòkèrè tó wà gbódò lójú, àtòun àtomi ní jọjọ́ ń lọ. Adífá fún ọ̀yẹ̀kú eléyìí tí ọlọ́rẹ̀ gbógbè lójú. Ifá ń sànà gbé kọ́ ànàsán ni ọmọ tó bá lu bàbá rẹ̀ dáràn. Ẹni tó bá ti tàpá sóhun ní àwọn bàbá ẹ̀, ohun ní àwọn òbí ẹ̀, irú ọmọ bẹ́ẹ̀ ó ti dọmọkọ́mọ. Buhari ọmọ Musa, Ifá jẹ́ kí pàtàkì omi ó jẹ́ kó yé wa, ó jẹ́ kí ìwúlò omi ó jẹ́ kó yé wa. Bẹ́ẹ̀ ni Ifá ní butubutu yánrinyánrin dífá fún omi, omi níbẹ̀ láàrin ọ̀tá ìjómi ọ̀lápá, omi ọ̀lẹ́sẹ̀, omi ń wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́ kọ̀ wá tán. Buhari tún sọ olómi omi kínní kan ṣe bómi a máa gbé ni lọ, omi tí ò ṣe kínní lómi tó jẹ́ pé bí ò ṣe lápá tí ò lẹ́sẹ̀ ń a máa gbé ènìyàn lókè ìpẹ́ tí ó gbé odidi géńdé tí wọn ò sì ní rí mọ́. Ó gbélé, ó gbé ọkọ̀, ó gbé gbogbo ń ta lérò pé omi ò tiẹ̀ lè gbé. Bẹ́ẹ̀ ni kò sí lẹ́nu, bẹ́ẹ̀ sì ni kò sí lápá. Ẹ dákun, nínú èèyàn tí òye yé ńlẹ̀ wà Alhaji wa Buhari ọmọ Musa, torí pórúkọ tẹ̀ ń jẹ́ gangan tí ń jẹ́ Buhari ń kì í sorúkọ tó jáwó lákòókò tá a wà yìí o. Bí wọn bá dákan tí ń jẹ́ Buhari, bọ́ọ̀ bá tètè fọmọ ọmọ Musa sí, èpè tara yóò fún yàn ọkọjà kà sí nǹkan. Ìṣòro àti wàhálà tí ń bẹ lórílẹ̀‐èdè wa ó tó ń tẹ́ mọ́ sọ̀rọ̀ nípa rẹ̀ tójútùú tí ó fi èdè bá. Ẹ wá fi ẹ̀tẹ̀ sílẹ̀, wá ń palàpalàpá ọ̀rọ̀ nípa omi, àwọn ọlọ́sùn, àwọn kinní kan, àwọn kinní kan kan. Ohun tí ẹ bá mọ̀ tàbí ń tẹ́ ẹ bá fẹ́ mọ̀ ìní kẹ́ ẹ béèrè. Ẹ lè challenge àwa lórí ẹ̀kọ́. Àmọ́ yọ̀rọ̀ láti sọ sórí ìkànnì yìí, a ní kí ni ìtumọ̀ ìpè irun? Bàbá pégún légún ọ̀jẹ̀, bàbá pọ̀sùn lọ̀sùn ọ̀dáhùn, ṣùgbọ́n bàbá pèrún ta lẹ́nì tí ó dá wa lóhùn, ààrẹ nìkan kan fún wa lésì. Ṣé bí n tí àìsà àdàgbà mákín màárìn bọ́ bá rú ẹ̀yìn náà lójú, ẹ challenge ìmọ̀ tiwa náà, ẹ sọ pé kí ìrìn àjò yìí kí ni ìtumọ̀ rẹ̀, kẹ́ wá gbọ́ ìyànnànà ìṣàlàyé lórí àwọn ìrìn àjò wa. Ọ̀rúnmìlà ó jẹ́ kó yé wa ìwúlò omi, pàtàkì omi. Ifá ní ẹ̀là jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ babaláwo omi ló dá fún omi, omi ní kọ̀ọ̀rọ̀ wà sóde ìsàlàyé. Ìran omi tó bá balẹ̀, omi máa lapa ni, kò sí lẹ́nu o, kò sí lẹ́nu, kò sì lè sọ̀rọ̀. Ẹ sì ní ọ̀lápá, ẹ sì ní ọ̀lẹ́sẹ̀, ṣùgbọ́n tómi bá balẹ̀ a sì máa lapa ni. Ẹ̀yin Alhaji wa Buhari ọmọ Musa, ẹ má mẹ́nu, ẹ má mú báyìí. Alhaji Buhari ọmọ Musa, ẹ má mú ẹnu, ẹ má mú bá ìṣẹ̀ṣe. Àlébù àti àbùkù àti àìdá tí ń bẹ nínú mùsùlùmí ò tí ì tán. Ẹ tún wèé tí wọ́n tún pósì ní ọjọ́ àná àbíjẹta, wọ́n ní ẹlẹ́hàá kan o, ẹnìkan bá sùn nínú mọ́sálásí, wọ́n bá ẹlẹ́hàá sùn, wọ́n jásọ rẹ̀, wọ́n ṣe kinní kan, àwọn àáfàá wa kóra wọn jọ, wọ́n wá bọ́ síta, wọ́n wá ń protest, wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn. Ọ̀dà ẹni tí ó bọ̀ sínú mọ́sálásí lọ rí rape èèyàn, ṣé pásítọ̀ ni? Èèyàn tí ó bọ̀ sínú mọ́sálásí láti lọ rí rape èèyàn tí ó fi tipátipá báyàn lò pọ̀, só ní ìṣẹ̀ṣe nírú ẹni bí ọ̀jẹ́? Ẹ bára yín wí nínú ilé, ẹ bára yín sòótọ́rọ̀ nínú ilé, ẹ wá bọ́ síta, ẹ bọ́ sáàrin ọjà, ẹ wá ń gbé síta pé ẹ ní tí wọ́n ṣe o, kò dáa kéèyàn máa lẹ́tọ̀ọ́ àti máa rape èèyàn nínú mọ́sálásí. Sẹ́nu yàrá àbínú ilé ẹ̀ ló ti dáa kéèyàn máa rape èèyàn? Ẹ̀yin BBC Yorùbá, ẹ dákun nítorí Ọlọ́run, ẹ rántí pé ìṣẹ̀ṣe tá à ń sọ yìí, iṣẹ́ ìran àwọn bàbá yín ni. Bí wọ́n bá sí ẹ̀yin lọ́nà lónìí tó jẹ́ pé ẹ̀ tí ì mèétọ́ kan, ẹ̀yin náà ń padà bù abẹ́ o. Kọ́wọ́ mọ̀ bá ṣe jẹ́ pé nígbà tó bá yá, àléébù ọ̀rọ̀ tẹ́ ẹ ti sọ tí ń bẹ lórí afẹ́fẹ́, ayé àmọ́ sọ pé sóòsì ní bàbá ẹ̀ ló bí ọ. Ẹ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Gbogbo ń tá a bá fẹ́ kọ pẹ̀lú ìṣẹ̀ṣe, ẹ jẹ́ á kọ́ pẹ̀lú ìbẹ̀rù tọlọ́run, kárìdí ohun gbogbo ká tó mọ̀ fìdí ẹ̀ múlẹ̀. Ọ̀rọ̀ tí ọlọ́sùn tẹ́ ẹ gbé ń jọ́ sí ẹ̀yin BBC Yorùbá, tẹ́ ẹ sọ pé ẹ̀yin kọmíṣánná pólísì ìpínlẹ̀ Kwara ó ní kí Ọ̀ṣun kan kọ́mọ sọdún kínní kankan, ọ̀rọ̀ ti tún lọ lórí ẹ̀ o. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara kì í ṣẹni tọ́rọ̀ òye, kì í ṣẹni tí ò mọṣẹ́, kì í ṣẹni tí ò lóye, kì í ṣẹni tí ò ní làákàyè, kì í ṣẹni tí ò lòfẹ́, kì í ṣẹni tí ò mọ̀fin. Ẹ tún lọ bèrè ẹni bo lọ̀rọ̀ ẹni bo ní abadé. Ìjẹ́ tún yóò gbé mọ́ ẹ̀yin nu Ọlọ́run. Ìwà máa ṣe bẹ́ẹ̀ lórí pé ká máa mẹ́nu àbùkù, ká máa bá ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ má jì ọ́ lẹ́tọ̀ọ́, nítorí pé bọ́ bá dìgbà táwọn ọmọ tiyín náà tí wọ́n bá gbà ṣẹ̀ṣẹ̀, kí wọ́n má máa jèrè ọ̀rọ̀ lára àwọn ọmọ yín. Torí pé bí bàbá èèyàn bá ṣe dáadáa, bí wọ́n bá ń sọ̀rọ̀ bàbá lójú ọmọ, yóò wá dàbí ẹni pé kí bàbá èèyàn kó ṣe dáadáa kó tó pọ̀ sí ni. Tí bàbá èèyàn bá ṣe ní tí ọ̀dà, tí wọ́n bá ń sọ̀rọ̀ bàbá èèyàn lójú èèyàn, yóò wá dàbí ẹni pé kó jẹ́ pé kì í ṣe bàbá ń ló bí yàn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní ìlànà mùsùlùmí àti Christianity ní wọ́n ti fi tàn wá, pàápàá jùlọ nínú mùsùlùmí. Buhari ọmọ Musa, ní tí ń jẹ́ Buhari yẹn sọ kọ àlèkùrìyàn bí ò tiẹ̀ yé wa. Kí ni ìtumọ̀ rẹ̀? Musa náà gan, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ wá tún fọ aláàjì kún, Aláàjì Buhari ọmọ Musa. Ṣé bí túmọ̀ aláàjì ni ti ń jí àlejò? Bẹ́ẹ̀ bá sọ ọmọ Yorùbá, ẹ lọ síbi ìran yín lọ́hùn, ẹ kọrí síbi tẹ́ ẹ ti wá. Ẹ má balẹ̀ jẹ́, ẹ má bọ̀nà jẹ́, ẹ má bàṣẹ̀ṣẹ̀ jẹ́ wá, ẹ má bàṣẹ̀ṣẹ̀ jẹ́ mọ́.
Ẹni tó bá sọ pára ajọ́ ọ̀gbọ́n òun fúnra lára rẹ̀ ní bàbá òmùgọ̀. Ifá ní bọ́lá bá ń tà kò sẹ́ni tí kì í wù, bọ́lá bá dojú dé àmọ́ sú ni o. Nínú ẹni tí nǹkan yé lẹ wà, kò sì dáa kó jẹ́ pé rú àwa tó jẹ́ pé agbọ́njú bá yín nínú kẹ́ ẹ máa ṣe wáàsí. Ẹ wèdè tí mo fi pọ́n yín lé, kó wá jẹ́ pé rú wa láwà máa tún sọ fún yín pé kẹ́ ẹ lọ rí gbẹ́nu sọ̀hún pé tẹ́ ẹ sọ ohun kò rí bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ pé sáwò lè bú àgbà? Gbogbo tí ó bá sì má gbàlagbà tí ó fi kọjá ààyè rẹ̀ lọ́dọ̀ ọmọdé, àfi kágbàlagbà ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ikú ń sábà ẹkùn, ẹkùn náà ń sábà ajá, ń sábà ẹkùn, ẹkùn náà ń sábà ajá ni. Yẹn ni pé Alhaji wa Buhari ọmọ Musa, eléyìí a ṣe ní mẹ̀lọmẹ̀lọ ìrìn àjò ni. Tọ́ba wa tún dìgbà míì tẹ́ ẹ bá tún mú ẹnu àbùkù ẹ̀tẹ́ tẹ́ ẹ tó mú sọ̀rọ̀ lórí tí ń jẹ́sẹ̀ sí, a jẹ́ pé ẹ gbọ́ pọ̀rí pọ́ngbálákú bàbá ńlákú bàbá ọ̀rọ̀ ìfẹ́ pè ní bàbá yín, wàláì ẹ gbọ́, wàláì ẹ gbọ́. Mímọ́ fọlọ́run ọba tó jẹ́ pé jíjẹ wa mímọ́ wa ọwọ́ ẹ lọ́wà subhana lálíkì. Gbogbo wa la mọ̀ bẹ́ẹ̀ náà tẹ́lẹ̀ pé ìjẹ wa ìmú wa àánú la fi rí gbà lọ́dọ̀ Olódùmarè. Torí pé gbogbo ìpẹ́ ẹsẹ̀ ń déhùn kéwù yìí, ká níbẹ̀ lẹ́sẹ̀ fi ń déhùn tìṣẹ̀ṣe ni, kì í ṣe bá a ṣe wà láwà á ti jù báyìí lọ. Ẹ wá fohùn déhùn gbogbo kéwù pátá, gbogbo tó wúlò nù ṣẹ̀ṣẹ̀ pátá ilẹ̀ ti kó sọ́dọ̀ tán. Ọ̀rọ̀ ẹyọ kan lẹ́ẹ̀ máa sọ, ẹ sì máa tú sọ́nà gba. Àkúkú mọ̀ bóyá túmọ̀ ẹ̀ náà nu tó ní jẹ́ pé wá pé kìí ṣètúmọ̀ tẹ́ ń sọ gangan lẹ̀ ń wí. Subhana lálíkì náà subhana man sawwara dunya tuli kuburati. Bí n bá sọ dáadáa, ìwọ̀nba tí mo mọ̀ láti ṣàlàyé fọ́mọ aráyé ni mo wí. Bẹ́ẹ̀ náà ọba kìfà bẹ́ẹ̀ bá mọ̀, ẹ jẹ́ ó yé wa pẹ́ ẹ̀ mọ̀. Ẹ mọ̀ kìfà ní jàgbàjàgbà, ẹ mọ̀ kì í ròdòròdò, ẹ mọ̀ kì í ní dèdè rìn mọ́, ẹ mọ̀ kì í lọ́dẹ̀ mọ́. Bẹ́ẹ̀ náà làgbàlagbà kan, Ifá ní ká tètè délé ayé, ó ní ọ̀sọ́pá gbàlè yàn olódù Lẹ́kí, ẹ̀kíní kan ó du Lẹ́kí, ẹ̀kíní kan igbá àwo kòkó bàbá sásùn. Bẹ́ẹ̀ má kí fọ́ọ̀hún fún ni, bẹ́ẹ̀ yàn bá róyún ní yóò sì lóyún lọ́jọ́ náà. Gbogbo ń tọ́ da tọ́sọ́nù rẹ̀ nu. Kí ni jòdù Lẹ́kí? Káwé wọ́ ìwẹsẹ̀ káàkiri adífá fún bàbá tó dífá fún bàbá búra ẹ̀ mọ̀. Ẹ̀yin àfa àtàkùnláhà ìtàlẹ̀ Quran sáà ń sọ ni pé kẹ́ ẹ bẹ̀rù. Ṣé bàbá ní ẹ bẹ̀rù Ọlọ́run? Ṣé ìbẹ̀rù Ọlọ́run tó ní kẹ́ ẹ bẹ̀rù, ṣé lànà ti mùsùlùmí nìkan ni? Ṣé kò ní kẹ́ ẹ bẹ̀rù ẹ̀rù Ọlọ́run látara ìrìn àjò míì ni? Ṣé bọ́lọ̀ ní ká ẹ bẹ̀rù tí ń jọ́lọ́run látara ẹran, látara afẹ́fẹ́ àti látara ẹni tó bá jù ní lọ pẹ̀lú? Ìṣẹ̀ṣe ju ẹ̀sìn mùsùlùmí lọ. Kí ni ń ṣe yín? Kí ni ń ṣe yín? Kí ni ń jọ yín lọ́wọ́ tẹ̀ fi ejó lẹ̀lẹ̀ tó fi jẹ́ pé ẹ̀ múrí àjò mi ẹ̀ tiẹ̀ mọ́, àfikọ́ jẹ́ pé ẹ mọ́ mẹ́nu àbùkù kẹ́ ẹ mọ́ mú bá ṣẹ̀ṣe? Subhana lálíkì náà. Àlejò, ìtumọ̀ àlejò ìní pé àlejò, ìtumọ̀ Aláàjì ìní ń jí àlejò nínú nkéwu. Subhana lálíkì náà. Buhari ọmọ Musa, má ṣe mẹ́nu àbùkù kọ́ ọmọ fi bá ṣẹ̀ṣẹ̀ mọ́. Subhana lálíkì náà. Gbogbo ń tẹ́ ẹ bá mọ̀ níwọ̀nba làákàyè ìní ká ẹ mọ̀ sọ fọmọ aráyé. Subhana lálíkì náà. Gbogbo àwọn ìrìn àjò tẹ́ ń sọ ọ́ tẹ́ ẹ ti pàfin fún wa lé èbó lọ́jọ́ ọjọ́ sí tá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá tún tú ọ̀rọ̀ ọ̀lẹ̀, àkókò ọ̀rọ̀ ti dé tẹ́ ẹ máa gbọ́. Subhana man sawwara dunya tuli kuburati ńlá ń sọ. Àtúnjẹ́ kó yẹ yín pé àmọ́ bóyá wa àti ń tá a nílò tá a fẹ́ kọ́ láti fi ṣàlàyé fọ́mọ aráyé tá a mú un, àtúnjẹ́ kí dèédé kó tún yé wa pé iná là tún sọ. Ọ̀rúnmìlà jẹ́ kó yé wa nínú ọ̀sẹ̀ tùwá. Ifá ní kóhun kọ̀rọ̀ lawi ẹ̀dùn nílẹ̀ ládó. Ọ̀run ló ti mú dẹ̀dẹ̀ kan lé awo òde Ìjẹ̀ṣà. Alákan níbẹ̀ lódò, wọ́n ń ta àkàrà yẹ́yẹ́ ẹ̀yẹ dífáfẹ́jẹ̀ lógún ròdù, wọ́n ń lagbó odù, wọ́n ń lagbó ọ̀pá, wọ́n lajú ọ̀nà gbòòrò, wọ́n la bí ẹsẹ̀ ẹ̀tọ́, wọ́n láwọn ò fi tìyá mi ṣe gúnyán gúnyán, wọ́n gúnyán, wọ́n gúnyán, wọn ò fi tìyá mi ṣe yan, wọ́n dí kókó, wọ́n roka ọkà wọn sì díyàyà. Ṣùgbọ́n àfìgbà tí wọ́n tó padà tí wọ́n tó lọ fìmọ̀ jẹ́ tọ̀sùn, ènìyàn wọn ò tó dí kókó mọ́, ńlọ́ka wọn ni ò tó díyàyà mọ́. Ìdí àbá wọn pé nímọ̀ àfìmọ̀ jẹ́ tọ̀sùn, Ọ̀ṣun la pé nímọ̀ oore yèyé o. Bẹ́ẹ̀yàn bá ń sọ pé omi ò pàtàkì, a jẹ́ pé tí ń sọ pé obìnrin ò pàtàkì láyé. Sọkùnrin wa lè dáyé gbé láì sóbìnrin? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ìṣe yín ni Alhaji wa Buhari ọmọ Musa, ọ̀yá ọmọ awo kífà ìwòrì ọ̀bẹ̀rẹ̀ níbi tá a ti sọ pé Olúfimọ́ ká fi káṣẹ ìrìn àjò lẹ̀. Bọ́ bá tí wá ń kífà á máa bá ọ gbé ni, torí òun ti fàlàwó fi kì í ní tiwa. Ọ̀yá bàbá wo mọ̀ ń gbọ́, ọ̀yá bó lọ́yà sọ̀rọ̀ ńbẹ̀ ọ̀yá.
Ìwòrì ọ̀bẹ̀rẹ̀.
Ìwòrì ọ̀bẹ̀rẹ̀.
Àwọlé onídùúrókè.
Àwọlé onídòrókè.
Lódì bá fún onídòrókìn.
Eléyìí tí ó sábà bẹ́ ọ̀làdùn sóyè lọ́kọ́ wálé.
Eléyìí tí ó sábà bẹ̀ ládùn wá sínú ilé wálé.
Ẹ̀bọ̀n wọn ni ó máa ṣe.
Ẹ̀bọ̀n wọn ni ó máa ṣe.
Ọgbẹ́ bọ̀m̀bì orúbọ.
Ọgbẹ́ bọ̀ ń bẹ̀ orúbọ.
Ṣe fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀.
Wọ́n ń ṣe ẹ̀fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀.
Ẹ fi mọ́.
Ẹ fi mọ́. Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀.
Bàjẹ́ pa dáríjewé.
Bá a bá jẹ́ kó àdáríjewé. Ẹ fi mọ́. Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀. Ẹ fi mọ́.
Bá a bá jẹra dáríje gungun.
Bá a bá jẹran àdáríje gungun. Ẹ fi mọ́.
Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀.
Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀. Ẹ fi mọ́.
Buhari ọmọ Musa.
Buhari ọmọ Musa. Ẹ fi mọ́.
Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀.
Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ṣẹ̀ sí ọtọ́ sí yín lẹ́nu.
Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ lábùkù ọ̀tọ̀ sí lẹ́nu. Ẹ fi mọ́. Ẹ fọ̀rọ̀ yìí mọ bẹ́ẹ̀. Ẹ fi mọ́. Ǹjẹ́ gbogbo látòrí Alhaji wa Buhari ọmọ Musa àtàwọn míì tọrọ míì tó tuntun kàn, ẹ dákun, ẹ jẹ́ ọjẹ́ olúfimọ́ bẹ́ẹ̀, ẹ má bú ìṣẹ̀ṣe mọ́. Ṣe ti gbọ́ àtúwàbà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìbá bàbá ìbáyé ìbàràbà ló tún fẹ́ ilé tí ṣe bàbá orí wo. Orúkọ mi tí ò yí padà, Evangelist Adéifá Ìwà Lẹ̀sìn. Àtúwàbà fẹ́ni kọ̀ọ̀kan wa, ire kàbìtì láṣẹ Èdùmàrè.